Ẹyẹ mọ̀ bọ̀, ẹyẹ mọ̀ wọ́n.
Ojú kọ́lọ̀, ojú kẹrin tí ọlọ́run. Ẹ bá lákọ̀ọ́lù yìí kọ́ bá káàdì yẹ. Adìẹ yóò sà. Ọ̀rọ̀ náà ṣàdèlé. Ọbẹ̀ gbà kó ní kúkú. Ọ̀run o. Ẹ wá wo gbọ̀ngàn fẹ́ sọ. Ọ̀sán náà.
Lọ́tún lọ́tún àrà tán, sinimá táwọn wèrè o. English òyìnbó òyìnbó, wọ́n fèdè òyìnbó gbé wọn dé. Sanyẹ̀rì sọ igi langan, English ni. Ó lè lálejò bínú tán, Ọ̀làsíkò eléyìí tún ga o.
Wàá wá sọ fún wọn wípé it was out of annoyance.
It was out of annoyance.
Don't ever doubt it. Sinimá titun English ó ga fíofío ni Ọ̀làníyà Àfọ̀njá Sanyẹ̀rì. English yìí dandan ni. Gbọ́ dáadáa, sọ dáadáa. Má gbọ́gbọ́ kúgbọ́, má sọ̀sọ̀kúsọ kó má bàa rí wèlé. Tẹ̀wọ̀n dé di tẹ́rọ̀. Apùn parada ó ń dé èèyàn. Awakọ̀ ayé sọ̀kalẹ̀ ló furuufú. Ó wọ́ odidi èèyàn lọ. Ẹ wo sinimá titun English.
Èdè ìbò tí wàá dáràn lọ́wọ́ mi wàyí o. Ẹ ń bá sọ tí mo gbọ́ lẹ́nu rẹ̀ yọ kàn yọnu.
I love you.
Aláṣẹ́wó, aláṣẹ́wó sí.
Ọwọ́ àlàkò kan níbẹ̀.
Ó kọjá àfẹnuròyìn. Osman Gbadebo ló produce yẹ. Adébáyọ̀ Tìjàní ló direct yẹ. Starring Ọ̀làníyí Àfọ̀njá Sanyẹ̀rì, Ibrahim Chata, Péjú Ògúnmọ́lá, Bímbọ́ Ọ̀ṣì, Osman Gbadebo, Victoria Kọ́láwọlé, Yẹmí Adéyẹmí Suara, Adékọ́lá Tìjàní, Kamilu Kọ̀ǹpó, Afíìsì Ẹniọlá, Oyinkan Ẹlẹ́bùbọn, Yínká Láòyè and many more nínú sinimá titun English.
Lastly, are you guilty or not guilty?
Yes, I am.
Arrest him.
Ah, ẹ ṣeun gan, ẹ ṣeun o, èyí náà ní rógbó ẹjọ́ o, ẹ ní rí wàhálà o, ẹ ní alákòóbá ọmọ yín ò ní ṣẹ̀wọ̀n. Ẹ gbọ́,